Gbogbo má fi bẹ̀ ṣe ibùdó ìjà, bàbá ò dákun dàbọ̀, fọ́tá mi ò láyé, Elédùmarè, ayé mi dọ́wọ́ rẹ o.
Ẹ mọ̀ tó kú lélẹ́ẹ̀kan sí ní gbogbo ilẹ̀ Amẹ́ríkà pé ojú ire náà ló mọ̀ yín o. Ojúmọ́ tó mọ́ yín lónìí, ojúmọ́ ire ni. Ojúmọ́ tó mọ́ yín lónìí, ojúmọ́ owó ni. Ojúmọ́ tó mọ́ yín lónìí, ojúmọ́ ìdùnnú òun ayọ̀ tó kò. Mo mọ̀ tó ti dé gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò yín, ètò wa Gbẹ̀gẹ́dẹ́ Gbiná. Gbẹ̀gẹ́dẹ́ mà ń gbiná lálà ń lò àpùtùpùtù ń wù lórí ètò yìí, níbi tí a ti ń fi àwọn ìṣẹ̀lẹ̀ ìrírí ayé gbáǹkọ́gbì tí ń ṣẹlẹ̀ káàkiri dúníyàn ní gbogbo lẹ̀kílẹ̀, ní gbogbo ilẹ̀ aláwọ̀ funfun ni, ilẹ̀ aláwọ̀ dúdú ni, ṣé kò síbi tí ṣe ò sí. Mo mà tún kí yín lẹ́ẹ̀kan sí i lórí rédíò tẹ́ ẹ̀ ti ń gbọ́ mi yìí náà ní o. Àtúntìdé lónìí nù torí adébíṣẹ́ mọ̀ sí àgbà ọ̀lẹ ni. Ọlásùnkànmí Táíwò ní ó kọ tèmi Jésù tó mẹ́gbẹ̀ẹ́ òṣègùn yà sòrò wọ̀ bí ẹ̀wù àṣejù. Àkàlẹ́ òkúta akọmọ tí lè korokoro. Ẹ̀gbá ni mí, a kì í pọ̀wẹ́ ló kọ ẹ̀gún yàn kókò lè jìgbòrò ẹ̀jẹ̀ fún èkúyàdọ́mọ sẹ́yìn. Ìjọ ìbàjẹ́ fún èkúyàdọ́mí lẹ́gbọ̀ọ́ dúdúrò lẹ́nu mi ọmọ agbótán fi ń sókè lẹ́yìn bàbá ìlú òkun lọ́ta. Ẹ kú lé lẹ́ẹ̀kan sí nílẹ̀ Amẹ́ríkà. Gbogbo ẹni táyé ń pọ́n lójú, tẹ̀sùn sì ń jẹ níyà tó sì ń pa lẹ́kún, tí òkè ìṣòro kà láyà, tí ìpọ́njú ayé kò jí rọ́nà àbáyọ, tí ọ̀rọ̀ bá kòkè tó kanlẹ̀ ó níbi kan àfi tì í sí. Ẹni tó bá sì mọ̀nà ní kẹ́ ẹ jẹ́ kó tọ̀. Ìwọ tó lè ṣe déédé pẹ̀lú aya rẹ, ìwọ tí nǹkan ọmọkùnrin rẹ kéré sí ọjọ́ orí rẹ, ìwọ tí ìdí ẹ̀ yọ àbí oyún ìjú ni tiẹ̀, bó sì ṣe wóṣẹ̀wóṣẹ̀ àbí lagunlagun àbí àwọn ayé ló wà nídìí ọ̀rọ̀ ayé rẹ ni. Àkàndá ẹ̀dá tí ń fi tewétegbò ṣèwòsàn nílànà àwọn baba ńlá wa tí ń pè tó sì ń jẹ́ Aláàjì Àgbà Bàbá Aláàánú wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Agbọmọlá ti dé o. Ìwọ náà kàn sí wọn lójú òpó yìí: +2348063970829, +2348063970829. Ìwọ náà kàn sí wọn lónìí kó o kàn sára sọ́lọ́run ọba. Èmi náà ní òun ò ní fẹ́ lòmíì ṣe mí, èmi ni ó lè máa wá ẹ̀yin lẹ́ẹ̀ lè máa gbọ́. Gbogbo ọmọ kóòtù òjíire tí ń bẹ nílẹ̀ Amẹ́ríkà. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ, ẹ kú òpó lọ́tún lọ́sì. Ojú rẹ ló mọ́ wa lónìí. À kéré ọjà dénú ilé o, à kéré oko délé láṣẹ Lẹ́dùmarè. Gbẹ̀gẹ̀dẹ̀ gbiná. Ìṣẹ̀lẹ̀ kàyéfì tí ṣe ní àhín lórí rédíò yìí, lórí ìkànnì náà lẹ́ẹ̀tì máa gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nílẹ̀ Amẹ́ríkà, tẹ́ ẹ wà ní Dallas, Texas, ẹ̀yin tẹ́ ẹ wà ní Houston, ẹ̀yin tẹ́ ẹ wà ní gbogbo ẹ̀wù tẹ́ ẹ ṣáà wà ní Texas káàkiri nílẹ̀ Amẹ́ríkà, ẹ̀yin náà mo ti ń kí yín o. Ojú ò ní tì yín. Wọ́n ní bàbá rí rẹni tó bá tó jọ́ méjì jọ́ mẹ́ta ẹkú láti láti náà làákì rẹni. Mo mọ̀ kí yín lọ́sàn-án tòní o, mo kí yín láàárọ̀ tòní o, mo kí yín lálẹ́ tòní o. Gbogbo ìgbà náà ló mọ̀ kí yín. Bí ayé bá ti ń jáyé, tígbà ń jẹ́gbà, ẹ̀ ní kàndínú yọ̀. Gbogbo ọmọ kóòtù òjìrì ẹ̀ sì kéré ọjà dénú ilé. Ṣé ẹ gbàgbé? Ẹ kọ́kọ́ mú nọ́mbà yìí kẹ́ ẹ fi sọ́wọ́ ná. Nọ́mbà Aláàjì Àgbà Bàbá Aláàánú nílẹ̀ Nàìjíríà ní o: +2348063970829. Ẹ tó tún gbọ́ lẹ́ẹ̀kan sí: +2348063970829. Aláàjì Àgbà Bàbá Aláàánú, ẹni tí ń fewé àtegbò tọmọ aráyé ṣe. Kí ni yọ̀wọ́ lẹ́nu? Ọ̀nà wo ni wọ́n ń gbà? Bó o lo ti ń wò ó, ìwọ náà ń wò wípé bó o lò ó ti ṣe o ò dángájá lọ́dọ̀ abo, o ò lè gbọ́nra pìpìpì, òtútù ò lè mú kó o wọ́yàwó ẹ̀ mọ́ra. Gbogbo ẹ̀ náà bíi jọ̀wọ̀lọ̀ gẹ̀dẹ̀ náà ni. Nǹkan ọmọkùnrin ẹ̀ ò ṣe pírí. Bó o dọ́dọ̀ abo, àfi kó pòṣé sùn sùn wípé ọkọ lélẹ̀ àbí sowó ná. Ìwọ sì wò wípé nǹkan ọmọkùnrin rẹ kéré sọ́jú orí ẹ. Ìwọ náà wá wò wípé bó o mú kinní ọ̀hún jáde ló dàbí ìdérí báírò. O sì ń wò wípé ọmọbìnrin wá ń sá fún ọ káàkiri wípé kò tó nǹkan. Ọ̀tún wò lọ́tún wò lósì, ṣe kan sùn lọ́nìwọ́. Bó o bá ti ṣẹ̀ kan, ìyàwó ò tó máa sọ pé ó yá, ìwọ ò tún sọ pé ó ti tó. Ìwọ lókù tó ń sọ fún ìyàwó ẹ nígbà tó ṣe pé ìyàwó ló yẹ kó máa bẹ̀ ọ́. Ọwọ́ àwò lọ́tún wò lósì, ó kàn sáà rí i pé ó dàbí ẹni pé oyún ń bẹ nínú ẹ, kò sì sí nǹkan kan, ṣùgbọ́n oyún òjú ni. Ah, ìwọ ń wò ó, akọ apá abitọ́ funfun lẹ́nu gbúrúgbúrú, kò wá sọ́nà àbáyọ mọ́. Ṣubú ṣeré náà fi ń bọ̀ ọ́ ṣeré ni, ògún òru ló ń yọ ọ́ lẹ́nu ni. Ìwọ náà wò ó wípé ah, Lagunlagun wósẹ̀wósẹ̀ ń tiẹ̀, ojú ẹ̀ ló ń wò bàìbàì. Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá kílẹ̀ tó sú, ìtọ̀ ṣúgà ní ń dọ̀ láàmú, àrùnmọ́lẹ́gùn òjò sinmi. Orí tí ò bá gbéni ní gbé aláwòrán kò ní o. Orí wo bí rere kó o gbé mi sí, ẹsẹ̀ mi wo bí rere kó o mú mi rìn. Aláàjì Àgbà Bàbá Aláàánú, wọ́n wà nílẹ̀ Nàìjíríà o lọ́wọ́lọ́wọ́. Nọ́mbà tẹ́ ẹ sì lè pè wọ́n sí ní +2348063970829, +2348063970829. Àyà mi bẹ́lẹ̀ ó wá bí arépo, bó o là á ti rìn, ọ̀nà wo là á gbé gbà lónìí, bó là ń lọ o, ibo là ń lọ, bó o là á ti ṣe rìn ní pápápá. Gbogbo ẹni táyé ń pọ́n lójú, tẹ̀sùn sì ń jẹ níyà, tó sì ń pa lẹ́kún, tí òkè ìṣòro kà láyà, tí ìpọ́njú ayé kò jí rọ́nà àbáyọ, tí ọ̀rọ̀ bá kòkè tó kanlẹ̀ ó níbi kan àfi tì í sí, ẹni tó bá sì mọ̀nà ní kẹ́ ẹ jẹ́ kó tọ̀. Ìwọ tó lè ṣe déédé pẹ̀lú aya rẹ, ìwọ tí nǹkan ọmọkùnrin rẹ kéré sí ọjọ́ orí rẹ, ìwọ tí ìdí ẹ̀ yọ àbí oyún ìjú ni tiẹ̀, bó sì ṣe wóṣẹ̀wóṣẹ̀ àbí lagunlagun, àbí àwọn ayé ló wà nídìí ọ̀rọ̀ ayé rẹ ni. Àkàndá ẹ̀dá tí ń fi tewétegbò ṣèwòsàn nílànà àwọn baba ńlá wa, tí ń pè tó sì ń jẹ́ Aláàjì Àgbà Bàbá Aláàánú wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Agbọmọlá ti dé o. Ìwọ náà kàn sí wọn lójú òpó yìí: +2348063970829, +2348063970829. Ìwọ náà kàn sí wọn lónìí kó o kàn sára sọ́lọ́run ọba. A sáré dé ilẹ̀ Australia. Bàbá wa kò ní Australia tán, àádélẹ̀ Nàìjíríà. Ọkùnrin kan ń bẹ nílẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n orílẹ̀-èdè Australia ló ń gbé. Bádé ni wọ́n á porúkọ ẹ̀. Bàbá tó bí i nínú ni wọ́n pè ní Sádíkù. Sádíkù yìí, iṣẹ́ bàtà ríran àwọn aláwọ̀ oníṣẹ́ tí ń ṣe, èyí táwọn àwọn àgbáyé àtijọ́ máa ń pè lóníṣọ̀nà, bíi kárán lóńdè kárán nǹkan kan, òun níṣẹ́ tí bàbá Bádé tí ó ń ṣe tá a mọ̀ sí Sádíkù. Ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ni, Ìsẹ́yìn Orò mọ ẹbẹ dímọ́kọ́ àìgúnyàn àkókò lè jìgboro àìjẹ̀fí èkùyàdọ́mọ̀ sẹ́yìn. Ìjọ ẹ̀ bá jẹ̀fí èkùyà dùn wọ́n lẹ́ẹ̀gbọ́ dúdú lẹ́nu wọn. Ọmọ agbótán fẹ̀yìn sókèlè Ìsẹ́yìn Orò. Kí ni tó ṣẹlẹ̀ sí Bádé ọmọ Sádíkù tí ń gbé nílẹ̀ Australia? Ìṣẹ̀lẹ̀ tòní tí mo mú wá ni mo pè ní oúnjẹ ojú oorun. Hey hey hey! Ayé tó tó ayé àkàmọ̀ra. Ayé mo gbèdí o, ayé mo gbèdí. Ta ní jẹ́ ọmọ akú wárápá níwájú ọmọ akú yányán? Hey! Bí n bá gbọ́rọ̀ ayé, ẹ̀rù á sì bà mí, ominú á sì kọ mí, àyà mi á sì làgàrà. Gbogbo ọmọ Oòduà, gbogbo ọmọ kóòtù òjíire, ayé ò ní mú yín o. Oúnjẹ ojú oorun. Bó o ló ti jẹ́, ọ̀nà wo ló gbà? Báwọn Bádé ṣe sì rìn tó ṣe kò ń gẹ̀rú ṣẹlẹ̀ láabi bẹ́ẹ̀. Bádé ọmọ Sádíkù, Sádíkù aláwọ̀, Sádíkù onísọ̀nà, òun ni wọ́n máa pe Sádíkù. Ìlú Òṣogbo ni wọ́n fi ṣe bùjókòó. Ìlú Òṣogbo lórílẹ̀‐èdè Nàìjíríà wà nípínlẹ̀ Ọ̀ṣun. Sádíkù aláwọ̀, gbogbo èèyàn ló mọ̀ ọ́n torí wípé bíi kárán bàtà, bíi kárán lóńdè, ká ṣàfàwọ̀ dábìrà oníṣẹ́ tiẹ̀, bíi ká sọ sọ́ọ̀lù, bíi ká fi awọ ká fi ṣèlù, oríṣiríṣi báyìí níṣẹ́ Sádíkù lóṣogbo. Òṣogbo tá à ń wí ó wà nípínlẹ̀ Ọ̀ṣun ní orílẹ̀-èdè Nàìjíríà. Bádé ó lọ iléèwé lóṣogbo. Iléèwé tó lọ lóṣogbo ni wọ́n ń pè ní St Charles. Ibẹ̀ ló ti kọ́wé, tó ti kàwé girama, tó ti jáde. Ó kúrò ńbẹ̀ tán, ó wá gba iléèwé kan lọ níbi tí ó ti lọ rèé kẹ́kọ̀ọ́ láti gba oyè ìmọ̀ nínú ìkọ́ni tá a mọ̀ sí NCE. Ó gba ìlú Ìlá Ọ̀ràngún lọ níbi tó ti lọ sí Ọ̀ṣun State College of Education tí ń bẹ ní Ìlá Ọ̀ràngún, níbi tí Bádé ti bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ni aládàáni káàkiri. Kò kúkú ṣe pé iṣẹ́ ọ̀hún wà ń bẹ̀. Lọ́jọ́ kan òní Bádé tó ṣàdédé pàdé ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n ń pè ní Bùkọ́lá. Bùkọ́lá ó ti wà nílé Australia ọjọ́ ti pẹ́. Bádé wá sọ fún Bùkọ́lá wípé ẹ àìrẹ́fọ̀n ata lẹ́ẹ̀mejì, oríire kan rèé o.
Iṣẹ́ olùkọ́ni tó ń ṣe nílẹ̀ Nàìjíríà yìí, èló náà ń fún un? Ìgbà míì wọ́n á fún un ní 12,000 náírà torí lèwe aládàáni ní ti ń kọ́ni. Ìgbà míì wọ́n á fún un lẹ́gbẹ̀rún 15,000 ní tó bá pọ̀ jù nù. Ó wá ní tóun bá wá fẹ́ yàwó tóun bímọ. Ẹgbọ́n sẹ́gbẹ̀rún 15 yìí náà ló fi pilẹ̀ ọmọ bíbí tó fi tọ́jú ọmọ tọ́jú aya. Ló wá sọ fún Bùkọ́lá wípé Bùkọ́lá, mọ́ wò mí ràn, tí wọn náà lè ràn mí lọ́wọ́ kémi náà ò tiẹ̀ tẹ̀lé ẹ lọ sílẹ̀ Australia kí n tún lọ rèé gbìyànjú wò ń bẹ̀ bóyá nǹkan ó sẹnu rè. Ká má bá òpó lọ lé olóró. Ọ̀rẹ́ ẹ̀ múlẹ̀ ní Bùkọ́lá àti Bádé nígbà tí wọ́n wà nílé ìwé girama, tó sì jẹ́ wípé bí wọ́n bá dé lọ́sàn-án, ṣọ́ọ̀bù bàbá Bádé tí í ṣe Sádíkù aláwọ̀, ibẹ̀ ní ó jókòó sí. Bàbá Sádíkù náà ní ó ra kúlẹ̀ àbí ó rẹ̀ pà fún wa kó o fi mu gàárì. Ẹ̀yin ọmọ wọn, ẹ kọjú sí ìwé yín o, èmi ò láǹfààní àti kàwé, ṣùgbọ́n gbà tọ́lọ̀ ń bá ràn yín lọ́wọ́, inú wa ọmọ ọdún, inú àwa òbí ọmọ ọdún. Ntí Sádíkù tí fi gbà wọn ọmọ ẹ̀ nímọ̀ràn nù, torí wípé ó ti mú Bùkọ́lá gẹ́gẹ́ bí ọmọ ẹ̀. Ṣé ẹ gbàgbé wípé Bádé lọmọ Sádíkù, Sádíkù aláwọ̀ mò ń wí o. Ayé tó tó ayé àkàmọ̀rà, ayé ní sọgbàdọ̀gbun èèyàn ní sọkété dàpáàdì. Wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Bùkọ́lá ó fi ọkàn Bádé balẹ̀ wípé kó fọkàn rẹ̀ balẹ̀ o, wípé láṣẹ Elédùmarè, wípé ó gbìyànjú gbogbo ọgbọ́n tó ń bá lè dá, gbogbo ọ̀nà tó ń bá lè tọ̀ láti rí i pé Bádé ó tẹ̀lé ń lọ sílẹ̀ Australia. Ọlọ́run gbà fún Bùkọ́lá o, ká má bá òpó lọ lé olóró. Bádé di ẹni tí òun náà tó di ẹni tí rìnrìn àjò lọ sókè òkun nílẹ̀ Australia. Bádé ó pe bàbá ẹ̀ Sádíkù, ó sọ fún yẹ ẹ̀ wípé ẹ dákun, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ o, ẹ ràn mí lọ́wọ́, ojú òní tì yín o, Ọlọ́run pọ́n ilé o. Bẹ́ẹ̀ ni wọ́n ń fàdúrà ràn lọ́wọ́. Ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tí òun náà tó ní ó fi ránṣẹ́ sáwọn òbí. Ayé mọ̀lẹ́ o, ayé mọ̀lẹ́ o, ètò yín ètò wa gbẹgẹdẹ gbiná lẹ̀ mọ̀ ń gbọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ nọ́mbà Aláàjì àgbà bàbá aláàánú tí ń bẹ nílẹ̀ Nàìjíríà, ògbóǹtarìgì alo tewétegbò tìlànà ìbílẹ̀ láti fi ṣe ìwòsàn ṣètọ́jú ọmọ aráyé lọ́nà tírú ẹni bẹ́ẹ̀ tí ó fi kúrò nínú jọ̀gọ̀dì ohun wàhálà. Nọ́mbà wọn ní +2348063970829, +2348063970829. Òun náà ní nọ́mbà tí ẹ lè pe bàbá aláàánú sí, Aláàjì àgbà nílẹ̀ Nàìjíríà tààràtà. Tẹ́ ẹ bá ti pè é, òní ò gbé o. Àní kan òkè ìṣòro tí ó ju ẹ̀mí wa lọ tí ò ní gbọ́tọ́jú. Béèrè bí àwàdà. Bádé ó sọ fún Bùkọ́lá nílẹ̀ Australia pé ìyà táwọn jẹ wọn àtìyá àti bàbá àwọn pọ̀, nígbà tọ́lọ́run sì ti wá gbà fún un níwọ̀n báyìí. Ó wu òun náà tóun bá tiẹ̀ délé kò rí ibìkan dé sí. Ó wá pe bàbá ẹ̀, ẹ dákun, òun ò ní kọ́lé sílùú àwọn o, òun ò ní kọ́lé sílùú wọn. Ṣé ẹ gbàgbé pé sẹ́yìn nílùú wọn? Ṣùgbọ́n ìgboro Òṣogbo yìí náà ló ń fẹ́ kọ́lé sí. Ẹ dákun, ẹ bá àwọn náà bọ́ ẹ sì rílẹ̀. Bẹ́ẹ̀ bá ti rílẹ̀ tán, ẹ sọ iye owó lẹ̀ fóun. Bàbá sá sókè sá sódò, wọ́n rílẹ̀, wọ́n sọ fún Bádé. Bádé fowó lẹ̀ ránṣẹ́ lé, ó sì fowó lẹ̀ ránṣẹ́ sílé tán. Bàbá bára lẹ̀, Bádé bá ní ó dáa pé kò burú. Àwòrán ilé tó ń bá fi ránṣẹ́ lé òun ni kí o kọ́, kó o sì mú àwọn tí ó bá ń kọ́lé ńlọ́kùnkúndùn, kó o bá mójútó. Lóòótọ́ lódodo, Bádé ó fàwòrán tó ti rí nílẹ̀ Australia tí ó tẹ́ lọ́rùn ó fi ránṣẹ́ lé. Bàbá tẹ́wọ́ gbà á, inú ẹ̀ ti ẹ̀ dùn wípé Ọlọ́run mọ̀ ṣeun, Ọlọ́run kó sínú ọmọ yìí. Èèyàn tó tiẹ̀ lè rántí ilé tí ó kọ́ akọ́lé sílé, ó yẹ ká máa dúpẹ́ o. Bàbá gbà á, ó gbé fún àwọn agbaṣẹ́ṣe tí ó kọ́lé ọ̀hún. Wọ́n kọ́lé. Nígbà tí wọ́n kọ́lé yìí tán, wọ́n gbé kalẹ̀ bí ère ni lórí rekete. Wọ́n mọ gbà yípo, wọ́n ti kàn án, ṣùgbọ́n wá kó àwọn iṣẹ́ kéékèèké nínú ẹ̀. Bá dé. Wọ́n fẹ́ délẹ̀ Nàìjíríà, fọ́tò létí abá nǹkan òun lélẹ́yìí, òun fẹ́ lọ rèé wo ibi ilé ọ̀hún bí tán bá dé. Irú àwọn ọ̀ṣọ́ ilé tóun fẹ́ ṣe sínú ilé ọ̀hún kó o kọ́ wá, àwọn nǹkan tóun fẹ́ fi ṣọ̀ṣọ́ ilé yìí kó o kó wá láti ilẹ̀ Australia wá sórílẹ̀-èdè Nàìjíríà, káwọn èèyàn lè mọ̀ wípé nǹkan àtọ̀húnrìn wá, nǹkan tó dáa ló fi ṣọ̀ṣọ́ ilé yìí. Bùkọ́lá sọ fún un pé ó dáa o, ilẹ̀ Nàìjíríà ló ń lọ yìí o, ṣe pẹ̀lẹ́ o, ṣe pẹ̀lẹ́ o, ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni o, ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni o, forí ẹ̀ pamọ́ má kọjá àyè ẹ o. Lóòótọ́ lódodo, Bádé tẹ ọkọ̀ òfurufú létí, ilẹ̀ Nàìjíríà kẹ́ ló bá balẹ̀. Bíbalẹ̀ tí ó balẹ̀, ó gba Òṣogbo lọ lọ́dọ̀ bàbá ẹ̀ Sádíkù, Sádíkù Aláwọ̀. Ṣé ẹ gbàgbé pé òun ni bàbá tó bí Bádé? Inú Sádíkù dùn, ọmọ mi dé o, Ọmọ mi dé o. Àṣé ẹ̀yìnkùlé lọ̀tá wà inú.